جل الله، أعينونا بعون الله، وكونوا عوننا بالله، حسن بفضل الله.
قرآن وجبريل وتوراة
وإنجيل
وما في أي
تنزيل.
أعيننا رجال الله.
الله جل الله، أعينونا بعون الله، وكونوا عوننا بالله، حسن بفضل الله.
سألناكم، سألناكم، وللزلفى رجوناكم. سألناكم، سألناكم، وللزلفى رجوناكم. وفي أمر قصدناكم، فشدوا عزمكم لله.
عباد الله جل الله، أعينونا بعون الله، وكونوا عوننا بالله، حسن بفضل الله.
Ìtàn Ànábì Mùsá kò gba ẹ̀rín. Ìṣòro tí ń bẹ ń bẹ kí wọ́n náà máa wo pèrèpè sí ìgbésí ayé rẹ̀. Èèyàn ń bẹ tó fi débi tó délé ní ohun tí ojú rẹ̀ rí kò lè sọ, kò lè ròyìn fún yàn. Àmọ́ ìfọ̀kànbalẹ̀ padà délé ní, a máa wá rí inú wa ó máa dùn, àmàyà tó rí tọ̀hún jẹ torí wípé a fẹ́ rán yàn níṣẹ́. Ẹ wá wo ìyà tí Ànábì Mùsá fẹ́ lọ jẹ kó tó wá di wípé a fẹ́ gbé dìde lánàbì. Lílọ tí ń lọ lọ́wọ́lọ́wọ́ kèé tí ìdànábì àti ìránṣẹ́ sí wípé ìwọ lànábì. Àmọ́ àwọn baba ńlá baba rẹ̀, eré ọ̀nà wọn ló wà. Falamma arada.
لما أراد أن يبطش بالذي هو عدو لهما.
Ìwà tí Ànábì Mùsá ṣetán láti làjà, ó fẹ́ fa ọ̀tá ẹni tó ń pọ̀lú jàmá rẹ̀ jọ ń jà, ó fẹ́ fà á lọ́wọ́. Èèmọ̀ tó wà ń bẹ̀ ni wípé jàmá yìí, ọni tí ń tẹ̀lé Mùsá, ẹ̀yin náà máa wò ń bẹ lọ́dọ̀ àwọn èèyàn tí wá náà. Ẹni tó jẹ́ jàmá rẹ̀ gan lára, ǹgbà ó já sí wípé ó ti ṣojú rẹ̀ lánàá tí Musa lájà tó pààyàn, ẹ̀rù bà á. Òun ò mọ̀ wípé àṣírí ẹni tó pààyàn lánàá kò tí tú. Òun gangan fún rẹ̀ nísìngbà tí Musa gbọ́wọ́ sókè láti làjà, ó ní, "Aturidu an taqtulani kama qatalta nafsan bil ams."
أتريد أن تقتلني كما قتلت نفسا بالأمس.
Ṣé o fẹ́ pa mí gẹ́gẹ́ bó o ti pa arákùnrin tó làjà fẹ́mi pẹ̀lú ẹ̀ lánàá? Ní sùúrù, ṣé ẹ rí gbólóhùn nì? Ọ̀tá ó gbọ́ lẹ́ẹ̀kan náà, ó dá a mọ̀ wípé òkú tó kú lánàá, táà mẹ́ni ó pa á, àṣírí ló ti tú yìí. Ǹjẹ́ kò ní dá lérí bẹ́ẹ̀? Ó tún wá fi kún wípé,
إن تريد إلا أن تكون جبارا في الأرض.
Ó fẹ́ ya wò fí sáàrin ìlú tìẹ ni. Ó fẹ́ ya kànìké. Alágbára òṣì ni wọ́n fẹ́ yà sáàrin ìlú níbi wọ́n bá ti lajà báyà fi kó pààyàn.
الله.
Jàmá sí ni.
Náà la fi ń sọ fún yín, tẹ́ ẹ bá ń sùtẹ́ ní èèyàn, ẹ̀yí sùtẹ́ ní èèyàn délẹ̀.
الله.
Máa sọ̀rọ̀ Ọlọ́run ká máa gbọ́ ní níjọ́ tí wàhálà ọ̀rọ̀ bá dé, ọ̀rọ̀ tá ń sọ, níjọ́ tí wàhálà ẹ̀ bá dé téèyàn yìí tọrọ ẹ̀, kò sọ́kan tí ó dúró. Òun náà tí wọ́n sọ̀rọ̀ jù, tí wọ́n sọ̀rọ̀ jù, ọ̀tá kò tẹ̀ sí compassion kan wípé kátẹ̀ láàánú ẹ̀.
الله.
Ó sì pé rẹ̀ níjẹ̀ náà. In turidu illa an
أن تكون جبارا في الأرض.
Wa ma turidu
أن تكون من المصلحين.
Ó fẹ́, ó tẹ́ kárẹ́ ẹkún àwọn èèyàn rí.
الله.
Ó kárẹ́ ẹkún àwọn èèyàn rí. Ànábì Musa,
الله.
ó jẹ́ nǹkan tó wọ́lá.
عليه الصلاة والسلام.
Ó wọ́lá, ẹgbọ́n tí ń sọ.
وجاء رجل من أقصى المدينة يسعى.
Ẹ wo ìṣẹ̀lẹ̀ tárákùnrin náà kó bẹ̀ lẹ́ẹ̀kan náà, èèyàn ọ̀tá ilé Fìrìhánà ló gbà lọ. Ó ní, ṣé ẹ fẹ́ gbọ́? Wọ́n ní kí ni? Ẹni tó pa arákùnrin àná àti màá ẹ́ ta ló ń tọ̀hún? Ọmọ tó gbénú ilé yín bí tẹ́ pè ní Múṣá. Ọmọ tẹ́ pè ní Múṣá, òun ló pa. Ló bá pìtàn bọ́rọ̀ náà bó ti ṣe lọ. Fìràúnà, Al-Walid ibn Mus'ab, lẹ́ẹ̀kan náà, irú réunion de crise tí wọ́n ṣe ń Paris lérí ọ̀rọ̀ Niger, tí wọ́n yí sọmọ Niger, ẹ̀rí nǹkan, lẹ́ẹ̀kan náà ó pè réunion. Fa asdara amrahu, ló bá pàṣẹ, ó ní gbogbo ẹ̀yin alágbára, ẹ bọ́ sáàrin ìlú, ẹ bọ́ sáàrin ìlú. Bó bá ṣe ààyè lẹ́rí Músá, ẹ gbé wá. Bó bá ṣe òkú ẹ̀, ẹ gé lérí. Tó bá fẹ́ bá yín ṣe wàhálà, ẹ bẹ́ lérí. Kẹ́ gbé rí rẹ̀ wá fún mi wípé òun rèé.
الله.
Ṣé ẹni tí Ọlọ́run ọba fẹ́ rán níṣẹ́, ṣẹ́nìkan lè rí gbé ṣe? Yóò rí ṣòro lóòótọ́, máa kò ní lakú lọ fún.
الله.
Torí Ọlọ́run fẹ́ gbé nǹkan lé lọ́wọ́, kìí sì rán òpònú níṣẹ́, kìí rán ọ̀dẹ̀ níṣẹ́. Ẹni tí ò lóye kò ní rán, ẹni tó ní tó wà fátìnì tí ọpọlọ ẹ mú, òun lọ́lọ́run máa ń sábà rán níṣẹ́. Ńgbà tá ṣe réunion, ṣe mọ̀ wípé kò ní burú títí o, kó má kọ ẹnìkan má ní.
الله أكبر.
Inú ilé Fìràúnà gangan. Ẹ̀rí níbi tí wọ́n gbé ṣe réunion wípé ẹ lọ mú ta lọ́njọ́ náà lọ́hùn. Ṣe báwọn kan níbẹ̀ náà, àwọn ni wọ́n pè ní tẹlifóònù wípé yàn bí ọ̀rọ̀ ńlọ àṣẹ Yahoo dedo.
الله.
Yahoo dedo, irú ẹ̀ lèyí tó ṣẹlẹ̀ yìí. Tárákùnrin náà gbọ́ bẹ́ẹ̀ wípé ẹ lọ gbé erí Músá wá, mo fẹ́ rí.
الله أكبر.
Gbogbo wọn, wọ́n bẹ́ síta lẹ́ẹ̀kan náà. Àmọ́ arákùnrin yìí, nígbà òun jẹ́ àwọn èèyàn Músá, láwọn tí wọ́n gba tiẹ̀, láwọn tí wọ́n fẹ́ràn rẹ̀, ó wò báyìí títí wípé, "Ha, wọ́n á pamọ́dé yìí."
الله.
Kìí sì ṣe èèyàn bẹ́ẹ̀. Irú arákùnrin tó wá first bar ni, òun ò gbàgbọ́ wípé Músá lè pààyàn. Wa jaa rajulun min aqsal madinati
يسعى.
Yamshi bisur'a.
الله.
Ń bọ̀, kò máa sá eré o. Àmọ́ ìrìn náà, ó ti yá débi wípé ń gbésẹ̀, bí ṣe ń gbésẹ̀ bẹ́ẹ̀ ní òfò, fò, kí ẹ̀kan máa rí ọ̀nà tó ibi tó wọ́n ti gbé rí Músá, ibẹ̀ ní eré náà ní ń sá kiri títí. Wọ́n wá Músá, òun náà bá wọn wá Músá. Àmọ́ ń bọ̀ Ọlọ́run ti tó nǹkan ńkọ́. Tó rárákùnrin gan alára kò mọ̀ bí tí Músá wà. Òun náà kàn bọ́ta ni.
Bẹ̀rẹ̀ sí wá ohun tó wá bọ́ta tí ń wò fò fò fò, kò mọ ibi tí ń lọ. Àmọ́ Ọlọ́run ní Jìbìrìlù, ṣọ́rẹ́ ẹni tó bọ́ta rẹ̀, ìwọ ni kó máa ṣàtọ̀nà rẹ̀ tí ò ní mà.
الله.
Wọ́n sì ṣàtọ̀nà ẹ̀ bẹ́ẹ̀ títí títí ibi tí Musa fara ṣoko sí ló lọ bá kọ́ọ̀là.
قال يا موسى إن الملأ يأتمرون بك ليقتلوك فاخرج إني لك من الناصحين.
Títà lọ́wọ́n bá ṣakọ́njọ́ náà lọ́hùn pé òun lówó lọ́wọ́, òun ní nǹkankan, kò ní jọba fún wa lẹ́nìí. Tí ò bá gbọ́ kìlọ̀ níjọ́ náà lọ́hùn, kò ní jọba. Kò sí bó ti lè lágbára tó bá débi tí ó dé, ó yẹ kéèyàn gbọ́ kìlọ̀ ní. Qala ya
موسى.
Innal mala'a ya'tamiruna bika liyaqtuluka. Wọ́n ti ṣe, wọ́n ti pète, wọ́n ti júrì lé ọ lérí wípé kí wọ́n pa ẹ́. Gbogbo ibikíbi tí wọ́n bá rí ẹ kí wọ́n pa ẹ́. Má sọ pé o lágbára, má sọ pé o tó nǹkan kan. Fakhruj, bí mo ṣe sọ fún ẹ yìí, à la minute qui suit, sọ jáde.
الله.
Fakhruj inni laka minan nasihin. Ó tọ̀rọ̀ mú sọ fún owó tí mo ní mo yẹ o, tó bá wá ṣagídí kò kàn mí mọ́. Kò sọ wípé mo lágbára, mo lè lùyàn 10, kò sọ. Ọlọ́run kan alára ò fẹ́ kó ṣagídí, nítorí tó bá ṣagídí, ohun tọ́lọ́run ò fẹ́ ó ṣẹlẹ̀. Ọlọ́run ò sì fẹ́ kó ṣẹlẹ̀ ni ò jẹ́ kí Musa ó ṣagídí. Lẹ́ẹ̀kan náà, fa kharaja minha khaifan yataraqab.
فخرج منها خائفا يترقب.
Ìbẹ̀rù ni Musa gbé jáde. Ẹ wá wò jáde náà, yataraqab. Bẹ́ẹ̀ ní wọ̀tún, bẹ́ẹ̀ náà ní wòsì, yóò wò wájú, yóò tún wò ẹ̀yìn. Ẹni tó jáde nílé látàná tí ò lóúnjẹ kan tó fẹ́ jẹ, kò sì lérò wípé Ọlọ́run ó fi òun ṣe sábàbí ikú ènìyàn. Bàtà tó sì wọ̀, kò wọ bàtà ọmọ gbajúmọ̀, kò wọ bàtà ọmọ ọlọ́lá, ọmọ ọba, ọmọ tí ń gbélé Fìràúnà, kò tún wọṣọ bẹ́ẹ̀. Ó kàn wá nǹkan kan wọ̀, ó sì gbé wọ̀ bẹ́ẹ̀. Ìwà ń lọ, ńgbà tán ti ní kó jáde, níbo ni ní ń gbà? Ó yá tètè sọ̀rọ̀ fọ́lọ́run.
قال رب نجني من القوم الظالمين.
Ọlọ́run má jẹ́ kí ọwọ́ wọn ó tẹ̀ mí. Àwọn alábòsí, má fún wọn, má jẹ́ kán ní kápá lérí mi, má jẹ́ má fún wọn lágbára. Gbogbo àwọn tí wọ́n dẹ títa ń pé kí wọ́n fi mú mi, kán fi mú, kán fi pa mí, Ọlọ́run má fún wọn ṣe. Ẹ ń tẹ̀síwájú.
ولما توجه تلقاء
Kò tí ì débẹ̀. Ànábì Musa ló bá mú ìrìn, ló gba kóòtù eri etí omi Nílì, kò mọ bí tí ń lọ, kò mọ̀lú Palestine, kò mọ bí kan, kò rí ilé kan. Ló bá bẹ̀rẹ̀ sí lọ, ń lọ, ń lọ, kò yé rẹ̀ sí, ebi ń pa. Ó wá di wípé kí lá jẹ? Ọlọ́run má jẹ́ a mọ̀ irú ẹ̀.
آمين.
Ànábì Musa
عليه الصلاة والسلام.
ó wá bẹ̀rẹ̀ sí já ewé. Ànábì Ọlọ́run.
عليه الصلاة والسلام.
Ewé ní ń já ní jẹ. Ẹran la sì mọ̀ pé ń jẹ kí ni? Ènìyàn ló ń já ewé ní jẹ yìí. Ìwọ wà láyè kan lẹ́nu ń sọ pé ń lè jẹ yìí, ó rẹ́ lẹ́nu ara ẹ̀ ló fi lè jẹ.
Níjọ́ tí làlúrí bá débẹ̀, ó farabalẹ̀ jẹ́. Wọ́n sọ fún ẹ wípé ìgbẹ́ la yà kalẹ̀ kó jẹ. Ó kò jẹ́ nítorí kó lè lálàáfíà kí nǹkan lè wọnú. Ẹlẹ́wọ̀n tó pé èmi kọ́ ọlọ́mọ sí ìgbẹ́jẹ̀jẹ́. Ọlọ́mọdé àmọ́ owó ẹ̀.
آمين.
Ó ṣe bẹ́ẹ̀, ó já ewé títí. Hatta wasala Palestine. Ó fi dé Palestine. Nínú Palestine yẹn, ó fẹ̀ tẹ́lẹ̀ rí, kò tí ì sáwọn ìlú tó ń pè ní Súríà kan. Village kan wá ń bẹ ńbẹ̀, oko kan ń bẹ ńbẹ̀ tá ń pè ní Madian.
الله.
Ìlú Madian yẹn gan-an, òun ni village Ànábì Shuaibu.
عليه الصلاة والسلام.
Àmọ́ kó tó wọ Madian, ká tó dáàrin ìlú lọ́nà jíjìn, àwọn aráàlú wọn kò sí omi, àmáwọn ẹ̀kan wọ́n wa kànga kalẹ̀. Ibẹ̀ ni kó wá máa ń lọ pọnmi. Àwọn máṣíà, àwọn ẹranko, wọ́n lọ, wọ́n kó wọn lọbẹ̀, wọ́n fún wọn lómi mu. Àwọn ènìyàn gan lára, àwọn náà ó lọbẹ̀, wọ́n bomi tí wọn náà tí wọ́n fẹ́ wá mu. Àwọn kan wá ti wá wà nídìí kànga náà, ẹ̀ẹ̀màrà tí wọ́n ń dá, wọ́n kọ́ wọn sítẹ́ẹ̀nì lóríṣiríṣi, wọ́n kó dání. Sítẹ́ẹ̀nì tó lè gbomi táwọn ẹran wọn máa mu, sítẹ́ẹ̀nì tí ó gbomi táwọn ènìyàn tí wọ́n máa mu. Wọ́n kó sérí àwọn ràkúnmí, wọ́n wá bẹ̀rẹ̀ sí pọnmi. Àwọn arábìnrin méjì, àwọn náà kó ẹran tí wọ́n wá láti wá fún lómi mu. Falamma tawajjaha tilqa'a Madyana.
ولما توجه تلقاء مدين قال عسى ربي أن يهديني سواء السبيل.
Qala asa rabbi an yahdiyani sawa'a as-sabil.
ولما توجه تلقاء مدين قال عسى ربي أن يهديني سواء السبيل.
Àkókò tí wá ń ṣàdúrà ní kò réwé oko jájẹ mọ́. Ó wá bára rẹ̀ nínú desert. Ẹrù erùpẹ̀ nìkan nìkan ń rìn. Ebi náà ti wá pọ̀ débi wípé inú wájú ó lẹ́pọ̀ mọ́ tẹ̀yìn ní tìtorí ebi. Àmọ́ bó ṣe lẹ́tó, agbára ń bẹ lọ́dọ̀ bàbá.
عليه الصلاة والسلام.
Agbára náà kù ń bẹ, nígbà tó jẹ́ pé Ọlọ́run ní tò nǹkan ẹ̀dá kọ́.
الله.
Ọlọ́run ní tò. Bàtà tó wọ̀, bàtà ti já. Ó wá bẹ̀rẹ̀ sí fi ẹsẹ̀ náà ní fi rìn inú òòrùn, inú òòrùn bẹ́ẹ̀, ń tẹ ilẹ̀ náà bẹ́ẹ̀. Ó ń rìn bẹ́ẹ̀. Ẹ wá wo Ànábì láti Mísírà dé Palestine, kìí ṣe ìrìn ọjọ́ kan báwọn. Ó rìn bẹ́ẹ̀ dáadáa fọ́jọ́ 7. Ẹ wò ìyà tó jẹ ẹni tí ó mọ̀nà ẹ̀yìn tó lẹ̀.
ولما ورد ماء مدين وجد عليه أمة من الناس يسقون.
Wajada alayhi ummatan minan nasi yasqun. Ummatan minan nas. Eṣú ènìyàn náà ń pè ní ummatan minan nas. Eṣú ènìyàn, ó rí wọn nídìí kànga náà, yasqun. Bá ti ń bu omi tí wọ́n tí wọ́n fẹ́ mu ni wọ́n ń bu tàwọn ẹranko. Wọ́n rán plísì tẹ́ẹ̀nì. Wa wajada min dunihim imra'atayni
تذودان.
Tazudani tadfa'anil agnam. Èèyàn ni wípé wọ́n ń tarí àwọn ẹran wọn tí wọ́n mú dání wípé wọ́n gbọ́ wọn fẹ́ kán dédìí kànga níbi tí eṣú èèyàn ti wà. Wọ́n wá bẹ̀rẹ̀ sí dáàbò bò wọ́n, òun sì ń wò wọ́n ránṣẹ́. Jàmá, ẹni tébi ń pa tó wá rí obìnrin méjì, téèyàn ò bá Gbọ́ kéwúyé dáadáa, wọ́n á ṣe bí ń pé torí obìnrin ni Musa ṣe súnmọ́ wọn, torí obìnrin kọ́ o. Àmọ́ àánú wípé àwọn ọmọdébìnrin méjì, agbára wo làwọn ní lẹ́gbẹ̀ẹ́ àwọn ọkùnrin aláyàgbàǹdì tí wọ́n ń bẹ nídìí kànga? Kí ló dé? Ló bá súnmọ́ wọn, èé ṣe?
قال ما خطبكما؟
Kí ló ṣe yín tẹ́yìn dúró, gbogbo èèyàn sì ń lọ pọn mi? Èé ṣe?
قالتا لا نسقي حتى يصدر الرعاء وأبونا شيخ كبير.
Pourquoi? Kana alayhima an taktafiya bi annana la nadiri, àbí bẹ́ẹ̀ kọ́, hatta yusdira ri'a. Kí ló dé tí wọ́n fi wá abúná shaykhun kabir? Kí àánú náà kó lè wà lọ́kàn Musa, àánú láti lè fi ràn wọ́n lọ́wọ́, torí rírí tí wọ́n rí, ọkàn wọn balẹ̀ lẹ́ẹ̀kan náà wípé ó ṣeé ṣe kó yẹ kó fẹ́ gbìjà wa ní. Ṣẹ́wọ̀n méjì ni wọ́n sọ̀rọ̀ kan náà ní, àbẹ́nìkan ṣoṣo nú wọn ló sọ̀rọ̀? Ẹni tó sọ̀rọ̀, òun lẹni tó rí Musa lẹ́ẹ̀kan náà tí ẹ̀mí rẹ̀ sọ fún wípé, ha, irú arákùnrin tó dúró wájú wa yìí, ha, irú alágbára báyìí ni mò ń fẹ́. Òun ló sáré gba ọ̀rọ̀, ló ta pẹrẹpẹrẹ síwájú. Nígbà tí wọ́n bi wípé kí ló dé, kí ló ṣe yín, òun ló gbọ́rọ̀ lẹ́ẹ̀kan náà, òun ló sọ̀rọ̀. Ẹ ṣe rí wa, àwa náà fẹ́ fún àwọn ẹran wa lómi mu, àmọ́ agbára wa ò dé di kànga náà, èrò ló sì ti pọ̀ yìí, à ń retí kí ilẹ̀ dá, tí ilẹ̀ bá dá tí gbogbo wọn lọ, àwa náà bọ́ síbẹ̀, á fún àwọn ẹran wa ní omi mu. Àti wípé bàbá wa tó wà nílé àgbàlagbà ni, ìdàgbà bàbá wa, ogbó bàbá wa kò gbà wá láyè káwa náà ó tún mọ dá wàhálà álẹ̀, kò yíwú wa ò tún gbọdọ̀ lọ kó jẹunjẹun lọ bá baálé. A gbọ́dọ̀ láàánú bàbá wa. Bàbá wa ò gbọ́dọ̀ gbọ́ pé nǹkan kan ń ṣe wá, àwa méjì náà ní lọ́dọ̀ rẹ̀. Òun ni ò sì lè jáde mọ́ yìí, ó ti wà nílé. Àgbà sì ti dé. Kí ni Musa ṣe?
فسقى لهما.
Ṣó rọrùn ní Al-Kùránì fi sọ́pọ̀lú rọrùn ní. Kò dédé sàkọ́ láhùn mọ́. Ǹgbà tó débẹ̀, ó ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti pọn mi, tẹ́ ẹ ti bu omi, ẹ fúnlẹ̀ láyè. Wọ́n ní ìrìnà ṣe rí níbo ni wọ́n ti kó torí ká fúnlẹ̀ láyè? A ti wà ń bí dè sálẹ̀ ká ti ẹ̀yàn kan wá sọ bẹ́ẹ̀ fún wa. Ìwọ wá sọ pé ká kọ fúnlẹ̀ láyè. Mo sọ pé ẹ̀yin tẹ́ ẹ ti bu omi, ẹ fún ilẹ̀ láyè kẹ́lòmí ò bu omi tiẹ̀. Wọ́n ní kí ní ṣe? Ó ní kí ló wí? Mo ní kẹ́ fún ilẹ̀ láyè. Wọ́n ṣàgídí. Musa wo rẹ̀ báyìí títí wípé, "Hey, àwọn eléyìí báyìí, wọ́n mọ̀ mí o. Kí ni mo lè ṣe fún àwọn eléyìí nísìn? Ọ̀kan látúnṣe yìí náà nísìn. Ẹ̀mí wọ́n tún lè tọwọ́ olú ẹ̀bọ́ nísìn. Àmọ́ ṣá o, mo ti kó lọ́wọ́ àwọn tí wọ́n ń wá mi. Mo ní kẹ́ ẹ sún sẹ́yìn." Wọ́n ní tàbá sún sẹ́yìn wá, kí ló fẹ́ ṣe? Ó ní mi ní nǹkan kan tó bọ́ sáàárín wọn tó ṣe báyìí, ọwọ́ ọ̀tún tó ṣe báyìí, gbogbo bí wọ́n ti ṣe pọ̀ tó ní báyìí, yìí, gbogbo wọn dànù ní. Ọwọ́ òsì kejì, ọwọ́ òsì kejì tó ṣe yìí, gbogbo wọn dànù ní. Ó wá kù Musa ní àní pọ̀lú kànga.
ثم تولى إلى
Kò tí ì débẹ̀ o. Ó wá kù Musa ní àní pọ̀lú kànga. Ẹwà wọn wèrè náà, wọ́n ti wá bo kànga náà mọ́lẹ̀ pọ̀lú búlọ́kì ńlá.
Búlọ́ọ̀kì tán fi wá bo kànga nítorí ìlara wípé ṣé ó léyìí á sì ṣe fún wọn bo kànga. Wọ́n ti wá lérò wípé òun té kò lè dá búlọ́ọ̀kì nígbé kò lérí kànga. Musa wá wò wọ́n báyìí títí wípé ẹ̀yin nǹkan díẹ̀, ẹ̀yin táṣúẹ́, ṣé òkúta lè yí kò jámọ́ nǹkan kan. Tí Musa débẹ̀, ó kàn ṣe báyìí, kò tẹ̀ tún wíwo lọ́wọ́ ẹ̀. Gbogbo wọn wò báyìí ní pé ó gbé òkúta, ó gbé kalẹ̀. Nígbà ní ló bá fa omi fásà, ìgbà ẹni fásà kọ́
لهما.
ló wá kò tí ì súnmọ́ fásà kọ́
لهما.
tí ó fi súnmọ́ ilé Umul Wasila lọ́la ní súnmọ́ ní àwòsílì sàlámà.
Èmi ni Khalifa Jamaluddin ní Markaz Mahmood Ayinde. Tó lẹ́ni yìí, a tún gbọ́ tafsiri lẹ́nu bàbá wa Imamul Markaz, tó já sí pé ẹ̀kọ́ tá a kọ́ lénìí nínú tafsiri tèní, ó fẹ́ tó àǹfààní ẹ̀kọ́ bíi mẹ́ta. Àkọ́kọ́ ń bẹ̀, òun ni pé èèyàn máa rí ìṣòro láyé. Téèyàn bá rí ìṣòro láyé, èèyàn gbọ́dọ̀ gbọ́rọ̀ ẹlòmíì tó wá sọ fún. Irú arákùnrin tó lọ bá Musa, tó sọ fún pé wọ́n máa ń dìmọ̀ràn lé ẹ lérí o nítorí àti ṣe ẹ́ ní ṣùtá. Musa farabalẹ̀, ó gbọ́rọ̀ arákùnrin ni. Ó wá kọ́ wa ní ẹ̀kọ́ kejì. Àǹfààní ẹ̀kọ́ kejì òun ni pé màjàmásá òun ni à ń ma akíkanjú. Musa ò torí wípé òun jẹ́ ẹni Ọlọ́run kó wá dúró pé èmi èèyàn kan ò lè pa mí, mi dúró, ohun tó bá fẹ́ ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Musa ò ṣe bẹ́ẹ̀. Àǹfààní ẹlẹ́kẹta òun ni pé pọ̀lú bí ìṣòro ṣe wà pọ̀lú rẹ̀ tó, kò má torí ìṣòro tiẹ̀ kó sọ pé ó yẹ kí ìṣòro mi kó di àǹkóò kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn bọ́ sínú ìṣòro. Ó tún rí àwọn èèyàn, ó bá wọn nínú ìṣòro. Ìní ọ̀rọ̀ àwọn arábìnrin méjèèjì ni. Tòun bí ìnira ṣe wà pọ̀lú rẹ̀ tó, kò sọ ọ́ di ìkà wípé ńgbà tí ìnira ti kan èmi, ó yẹ kí n di ìkà. Ó tara abẹ náà, ó tún ń ṣe oore. Àǹfààní pípọ̀ ló wà nínú tẹ̀fsírì tèní. Mẹ́ta ni mo lè kà fún wa. Kí Ọlọ́run ọba ó kún Sunna TV lọ́wọ́, kó jẹ́ kí Sunna TV kó lọ síwájú púpọ̀. Tafsiri bàbá wa Imamul Markaz níbi wákàtí kan èyí ń bẹ̀rẹ̀ ní ọwọ́ aago 6 ká tó ṣínu ní aago 7, bàbá máa dá dúró inshallah.
Assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu. Ọ̀nà máa dúpẹ́ fọlọ́run. Ọba tí ó ní ká di ọjọ́ ìní ní ayọ̀. Ọba náà ní àfọpẹ́ fún. Ọba náà kó jẹ́ kí èyí tó kù nínú Ramadan náà kó ṣe ojú ẹ̀mí wa. Ká gbà láyọ̀ pẹ̀lú àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀ ọlá Al-Qur'an. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀, orúkọ mi ni Alhaji Rahim Mukarram láti ìlú Àjàṣẹ́ńbí ní àgbò Àtàkẹ́ ọ̀dọ̀wọ́ Markaz mi báyìí. Naam, tẹ̀fsíìrì tí a ń gbọ́ ní ọdọọdún, Ọlọ́run ọba aláàánú jùlọ kó jẹ́ kí ẹ̀mí bàbá náà, Ọlọ́run jẹ́ kí ẹ̀mí kó gùn fún wa, ọlá Al-Qur'an Karim. A sì á rí ẹ̀kọ́ púpọ̀ kọ́ nínú Markaz náà, nítorí pé kí ni ìdálẹ́kọ̀ọ́ bẹ́ńbẹ̀ tí ó péye, tó sì ní làákàyè, tó sì mú ọgbọ́n dání púpọ̀ nípasẹ̀ Alhaji wa Imam wa ẹni ọ̀wọ̀ tí a fi ọ̀wọ̀ àti àpọ́nlé fi dárúkọ wọn, Jalaluddin Ayinde, ọmọ Ayinde tó. Ọlọ́run ọba kó bá a délẹ̀ fún bàbá náà. Ọlọ́run kó bá Jalal, Ọlọ́run ẹ̀mí gígùn àláfíà, Ọlọ́run kó bá a ṣe fún ọlá Al-Qur'an, kó ní pé ká ní àjọṣepẹ́. Nípasẹ̀ wàásí tí a gbọ́ ní àṣálẹ́ yìí, a ti ń bá bọ̀ tó jọ́ mẹ́ta nípasẹ̀ ọ̀rọ̀ Anabi Musa tó Ọlọ́run ọba tí ó ní kí ó máa bá bọ̀, Ọlọ́run jẹ́ ó bá délẹ̀, Ọlọ́run kó máa ṣe lé ní àṣemọ fún bàbá náà. Ẹ̀kọ́ tí ó dáa ni a sì ń gbọ́ nípasẹ̀ àwọn Anabi Musa, nípasẹ̀ ohun pẹ̀lú Fìrìhàwọ́nà tí Ọlọ́run ní kí ilé Fìrìhàwọ́nà náà ní fẹ́ tọ́ Musa láì mọ̀ pé Musa gan-an ni Fìrìhàwọ́nà wá láti pa. Àdúpẹ́ fọlọ́run pé Ọlọ́run jẹ́ kí Fìrìhàwọ́nà rí Musa pa. Ẹ̀rí dọ́kọ̀ àdúpẹ́ fọlọ́run tí ẹ̀kọ́ náà kó yé wa jù bẹ́ẹ̀ lọ. A kí gbogbo wa tá jẹ́ mùsùlùmí ní ìlú Àjàṣẹ́ àti ní gbogbo ìlú Benin. Markazi yìí báyìí, ọlọ́mọdé ó dà, kò sí ní bàjẹ́, kò sí ní fọ́, aláàánú ẹ̀kọ́ bẹ́ẹ̀nbẹ́ẹ̀, ìdálẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀nbẹ́ẹ̀, Ẹ̀sìn Alùkùránì sì tún bẹ̀rẹ̀ tó dájú tọkàn balẹ̀ sí yẹ. Masha Allah kana àdúrà ó gbà aṣọpọ̀dún láì. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa súnà.